Wọ́n ti já Wàsíù Ayinde bọ́ ọ, wọ́n ti kángi mọ́ ọn lẹ́yìn ọrùn, wọ́n ní kó lè jáwùjalè Ìjẹ̀bú mọ́. Èyí láṣìírí tí wọ́n tú jáde nípa ọkùnrin onífújì náà. Àwọn èèyàn sọ̀kò ọ̀rọ̀ sídìílé fìdípọ̀tẹ̀ tí Wàsíù ti wá. Wọ́n ní wọn ò fìdípọ̀tẹ̀ tí Wàsíù fẹ́ẹ́ ṣe yìí. Wọ́n ní ṣẹ̀tẹ̀jọyè tí Wàsíù dárúkọ pòun ti wọ́ ò tiẹ̀ bímọ rárá. Láwọn kan bá lówó lẹni tó fọwọ́ sí fọ́ọ̀mù Wàsíù gbà lọ́wọ́ ẹ̀. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Òpin ti dé bá ìrètí àti kìràkìtà ọkùnrin olórin fújì tó gbajúmọ̀ dáadáa ní Alhaji Wàsíù Ayinde Anífowóṣe, táwọn olólùfẹ́ ẹ̀ tún máa ń pè ní K1 The Ultimate, àtàwọn olólùfẹ́ rẹ̀ pé ọkùnrin náà lè jáwùjalẹ̀ tìjẹ̀bú Òde báyìí, nítorí àwọn ìdílé Fúṣẹ̀gbùwà tí ipò Àwùjalẹ̀ kan ti jáde lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 11 oṣù yìí, tí wọ́n sì ti kọ̀wé sí olórí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú náà pé kó lè jẹ́ Àwùjalẹ̀ o. Wọ́n ní Wàsíù ò sínú ẹbí àwọn. Ẹni tó sì pè lólórí ẹbí tó fọwọ́ sí lẹ́tà rẹ̀ pàápàá kì í ṣolórí ẹbí, kò sì sípò tó fi lè gbèrú ìgbésẹ̀ bẹ́ẹ̀, àti pé gbogbo ìwé ìtàn ẹbí náà làwọn ti tú yẹ́bẹ́yẹ́bẹ́ látòkè délẹ̀, àwọn ò ríbi tọkùnrin onífújì náà ti tan mọ́ bí àwọn. Ṣe ṣáájú, ìyẹn lọ́jọ́ kẹta oṣù yìí ni Wàsíù ti kọ lẹ́tà kan póun náà fẹ́ẹ́ duyè Àwùjalẹ̀ Ìjẹ̀bú, tí wọ́n sì fún un ní fọ́ọ̀mù kan pé kó lọ́ọ́ fọwọ́ sí i, kó dárúkọ ilé wọn, bó ṣe tan mọ́ ìdílé Fùṣẹ̀gbùwà, kó lórí ẹbí wọn sì fọwọ́ sí fọ́ọ̀mù ọ̀hún. Fọ́ọ̀mù tí Wàsíù fi ránṣẹ́ sáwọn olórí ẹbí ni wọ́n fèsì sí, tí wọ́n sì ṣàlàyé pé fọ́ọ̀mù rẹ̀ tọmọọba Adédayọ̀ Àbáyọ̀mí Ọdúnẹ̀yẹ fọwọ́ sí fi hàn pé lọ́jọ́ kẹjọ oṣù yìí lẹ́ni yìí ti fọwọ́ sí fọ́ọ̀mù náà, ṣùgbọ́n tóun fúnra ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wàá fọwọ́ sí tiẹ̀ lọ́jọ́ kẹwàá oṣù yìí, èyí tó fi hàn pé ọkùnrin yìí ti sáìn fọ́ọ̀mù náà ṣáájú. Yàtọ̀ sí èyí, ìdílé Fùṣẹ̀ǹgbùwà ṣàlàyé fún Wàsíù pé ẹni tó fọwọ́ síwèé náà kì í ṣolórí ẹbí tí wọ́n fọwọ́ sí láti ṣerú nǹkan bẹ́ẹ̀. Wọ́n ní kò sí àkọsílẹ̀ pé ọmọọba Adétáyọ̀ Ẹ̀rù-Òbodò yìí jẹ́ ojúlówó ọmọ ilé náà tí wọ́n forúkọ rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí olórí ẹbí, tí ó sì láṣẹ láti kọwọ́ bọ̀wé kankan lórúkọ mọ̀lẹ́bí wọn. Wọ́n fi kún un pé àwọn túlé, àwọn túta, gbogbo ìwádìí táwọn sì ṣe fi hàn pé Wàsíù Ayinde kì í ṣọmọ mọ̀lẹ́bí Fùṣẹ̀ǹgbùwà. Nítorí ìdí èyí, àwọn ò lè tẹ́wọ́ gba fọ́ọ̀mù tó fọwọ́ sí tó fi ṣàlàyé mọ̀lẹ́bí tó ti wá àti bó ṣe tan mọ́ ìdílé tó yè kan náà. Nínú ìwé náà ni wọ́n ti ṣàlàyé báyìí pé sí Ọ̀túnba Wàsíù Ayinde Adéwálé Ọlásùnkànmí Adésànyà, ilé ọmọ Ojúṣàgbọ́lá, GRA, Ìjẹ̀bú Òde, dídá fọ́ọ̀mù ìdílé ọba Fùṣẹ̀ǹgbùwà padà. A fẹ́ sọ báyìí pé a ti rí fọ́ọ̀mù tó dá padà fún wa, àmọ́ sí ìyàlẹ́nu wa, olórí agboolé yín kan fọwọ́ sí ìwé náà, ìyẹn ọmọọba Adétáyọ̀ Àbáyọ̀mí Ọdúnẹ̀yẹ Ẹ̀rù-Òbodò, lọ́jọ́ kẹjọ oṣù kejìlá yìí, nígbà tí wọ́n fúnra ẹ̀ tó ní ìwé ọ̀hún fọwọ́ sí i ní ọjọ́ kẹwàá oṣù kejìlá, ọjọ́ kejì lẹ́yìn tí olórí ẹbí yín ti fọwọ́ sí i. Èyí jẹ́ pé wọ́n ti fọwọ́ síwèé náà tẹ́lẹ̀ nìyẹn. Gbà wá láàyè ká dé èsì padà fún ọ pé lákọ̀ọ́kọ́, ẹni tó fọwọ́ síwèé yìí kì í ṣe lára àwọn tá a forúkọ wọn sílẹ̀ tó lè fọwọ́ sírú ìwé báyìí. Lọ́nà kejì, ọmọọba Adétáyọ̀ Ẹ̀rù-Òbodò kì í ṣọ̀kan nú àwọn tí wọ́n lórúkọ nínú ìwé ẹbí Jàdíàrà. Nípa bẹ́ẹ̀, kò lè fọwọ́ síwèé kankan. Lọ́nà kẹta, ìwádìí ìjìnlẹ̀ tí àwa náà ṣe kò fi ẹsẹ̀ ẹ̀ múlẹ̀ rárá pé ìdílé Jàdíàrà tàbí ìdílé ọba Fùṣẹ̀ǹgbùwà ló ti wá. Nídìí èyí, fọ́ọ̀mù tó mú wá yìí kò ṣeé gbà wọlé, á sì gbà wọlé o, nítorí òfúùtùfẹ́ẹ̀tẹ̀ lásán ni. Torí bẹ́ẹ̀, a gbà pé ẹbí wa ló ti wá, torí o kò bá wọn tán bẹ́ẹ̀. A gbàdúrà àṣeyọrí fún ọ láwọn ọ̀pọ̀ míì tó bá tún gbèrò láti dé nínú ìgbésí ayé rẹ̀. Gbogbo àwọn olórí ìdílé kọ̀ọ̀kan nínú ìdílé Fùṣẹ̀ǹgbùwà tí wọ́n ń lọ sí bíi mẹ́fà, Lateef Adédayọ̀ Owóyẹmí tí í ṣolórí ẹbí gan, pásítọ̀ ọmọọba Bọ́lá Sálámì tó jákọ̀wé ẹbí, Ọ̀túnba Adédọ̀kun Ajídàgbà igbákejì alága, ọ̀jọ̀gbọ́n Fásíù A.O. Yusuf ọlọ́wọ́ ọ̀tún alága, Ọ̀túnba Akínọlá Ọ̀dẹ́dínà olórí ẹbí Jàdíàrà àti Alhaji Adébísí Quadri ni wọ́n fọwọ́ síwèé náà. Bákan náà lobìnrin kan tó pera ẹ̀ ní ọmọọbabìnrin Adésùnbọ̀ Ògúnlẹ̀yẹ tó jọ̀kan lára àwọn olórí ẹbí Ọ̀dẹ́dínà tínagíjẹ rẹ̀ ń jẹ́ Ẹ̀rù-Òbodò ti jáde síta, tó sì sọ pé Wàsíù Ayinde kò bá wọn tán, àwọn ò sì mọ̀ ọ́n rí. Obìnrin yìí ní lóòótọ́ ọmọ bàbá Ògúnlẹ̀yẹ ní Àbáyọ̀mí Adétáyọ̀ tó fọwọ́ síwèé Wàsíù Ayinde, ṣùgbọ́n kì í ṣolórí ẹbí, ó lẹ́gbọ̀n wájú, òun kọ́ làkọ́bí, àwọn ò sì mọ̀ nípa nǹkan tó ṣe.
Ó láwọn ò mọ owó tó gbà lọ́wọ́ Wàsíù tó fi lọ́ọ́ ṣe ohun tó ṣe, nítorí pé Wàsíù kì í ṣara àwọn rárá. Ó láwọn ò gbórúkọ Ṣẹ̀tẹ̀joyè tí Wàsíù lòun ti wá yìí rí. Wọ́n ní kò sínú àwọn, kẹ́ni tó gbowó lọ́wọ́ Wàsíù Àyìndé lọ́ọ́ dówó náà padà fún un. Kì í ṣe páwọn èèyàn yìí déédéé dìde sí Wàsíù Àyìndé bẹ́ẹ̀. Wọ́n ní bí ìgbà tọkùnrin náà fi ọ̀bọ lọ àwọn tàbí pó fẹ́ẹ́ gbà wọ́n lójú lohun tó sọ pé ìdílé àwọn lòun ti wá, nítorí kì í ṣọmọ ìdílé tóyè náà kàn, kó sì lè ti ìdílé míì wá kó wá lóun fẹ́ẹ́ jàwùjalè láwọn lórí. Nígbà táwọn èèyàn sì jáde tí wọ́n ń sọ pọ́kùnrin onífújì náà kì í tiẹ̀ ṣọmọ ọba, wọ́n ní kò wá láti ìdílé ọba rárá. Èsì tí Wàsíù fún wọn ni pé bóun kì í bá ṣọmọ ọba, báwo làwùjalè tó papòdà ó ṣe wá fòun jò lórí ọmọ ọba? Ṣùgbọ́n kíá làwọn èèyàn ti rọ́kùnrin onífújì náà létí pé nígbà tó fẹ́ẹ́ joyè olórí ọmọ ọba tó ń sọ yìí, ohun tó sọ fún gbogbo ayé ni pé ìdílé Fìdípọ̀tẹ̀ lòun ti wá, kò sì sẹ́nì kankan lù Ìjẹ̀bú tó bá a jiyàn ńgbà náà. Táwọn èèyàn sì ń sọ báyìí pé tó bá jẹ́ pé kì í ṣe bẹ́ẹ̀ ni, báwọn ìdílé tí ọba kan yìí ṣe takò ní àwọn ìdílé Fìdípọ̀tẹ̀ tó dárúkọ ńgbà náà ìbá takò, wọn ìbá sọ pé kì í ṣara àwọn, ṣùgbọ́n kò sẹ́ni tó sọ̀rọ̀. Bákan náà wọ́n sọ pé bákan náà làwọn èèyàn yìí lọ́ọ́ tú lẹ́tà tí Àwùjalẹ̀ Ìjẹ̀bú tó gbéṣẹ́ kọ sí ọkùnrin onífújì náà. Bákan náà ni àwọn èèyàn lọ́ọ́ tú lẹ́tà tí Àwùjalẹ̀ Ìjẹ̀bú tó gbéṣẹ́ tí Bákan náà ni àwọn èèyàn lọ́ọ́ tú lẹ́tà tí Àwùjalẹ̀ Ìjẹ̀bú tó gbéṣẹ́ kọ sí ọkùnrin onífújì náà nígbà tí wọ́n fẹ́ẹ́ fi jọ lórí ọmọ ọba àtọ̀túnba Fìdípọ̀tẹ̀. Nínú lẹ́tà náà ni wọ́n ti ṣàlàyé pé ìdílé Fìdípọ̀tẹ̀ ni Wàsíù ti wá. Lẹ́tà náà sọ pé sí Ọlásùnkànmí Wàsíù Àyìndé Adésànyà Marshal, ilé ọmọ Ojúṣàgbọ́lá, GRA, Ìjẹ̀bú, ọ̀rọ̀ oyè olórí ọmọ ọba Akilẹ̀ Ìjẹ̀bú. A rí gbogbo ìfẹ́ ọkàn rẹ àti ìlàkàkà rẹ láti jẹ oyè olórí ọmọ ọba Akilẹ̀ Ìjẹ̀bú tó ṣí sílẹ̀ báyìí. Bákan náà la tún rí i pé ìdílé ọba Fìdípọ̀tẹ̀ ló ti wá, níbi tá a ti mọ̀ pé ẹni tí yóò joyè náà yóò ti jáde. Nídìí èyí, pẹ̀lú inú dídùn ni mo fi fún ọ ní oyè olórí ọmọ ọba Akilẹ̀ Ìjẹ̀bú láti fi mọ ìmọrírì àwọn ohun ribiribi tó ń ṣe sílùú àti bí o ṣe ń fi iṣẹ́ rẹ gbé orúkọ ilẹ̀ yìí ga. Lẹ́tà táwọn èèyàn rí nìyí tí wọ́n fi ní Wàsíù Àyìndé fẹ́ẹ́ fèrú gbàbùkún ni, ó fẹ́ẹ́ ká níbi tí ó gbìn sí, ó sì fẹ́ẹ́ jẹ́ níbi tí ò ti ṣiṣẹ́. Èyí làwọn tóyè kàn fi yá jáde pé kójú má ríbi, gbogbo ara lóògùn ẹ̀, tí wọ́n sì pariwo páwọn ò bá Wàsíù tán, àwọn ò morúkọ tó dápò òun ti tan mọ́ ìdílé náà, wọ́n ní kì í ṣọmọ ilé àwọn. Ohun tó tún ń bí ọ̀pọ̀ èèyàn nínú ni bí àwọn ìdílé Fìdípọ̀tẹ̀ náà ṣe dákẹ́ tí wọn ò sọ ohunkóhun. Wọ́n ní ìgbésẹ̀ tí wọ́n gbé yìí kù díẹ̀ káàtó, nítorí àwọn pàápàá yẹ kó jáde kí wọ́n sì sọ pé àwọn ò tán mọ́ Fùsẹ̀ǹgbùwà, Fìdípọ̀tẹ̀ làwọn, kí wọ́n sì dá Wàsíù Àyìndé lẹ́kun jìbìtì tó fẹ́ẹ́ lu àwọn ìdílé tí ọba kàn. Wọ́n ní ọ̀rọ̀ náà lè padà kó bá wọn tàbí Wàsíù Àyìndé fúnra ẹ̀ lọ́jọ́ iwájú. Wọ́n ní tí ọmọ tàbí àbúrò rẹ̀ kan bá jáde pòun fẹ́ẹ́ dupò ọba ńgbà tó bá kan àwọn ẹbí wọn, wọ́n lè sọ pé ìdílé Fùsẹ̀ǹgbùwà ni Wàsíù ti wá, kò lẹ́tọ̀ọ́ sí ọba. Wọ́n ní wọn kò ṣe bí orúkọ wọn, níṣẹ́ ló yẹ kí wọ́n fi ìdí pa iná ọ̀tẹ̀ tí Wàsíù fẹ́ẹ́ máa rú yìí mọ́lẹ̀. Àwọn kan tiẹ̀ ń sọ pé ìjọba àpapọ̀ ni Wàsíù gbẹ́kẹ̀lé, àti pé bí kì í bá ṣe páwọn mọ̀lẹ́bí yìí bá tètè dìde sọ́rọ̀ náà ni, torúkọ Wàsíù bá fi lè wà nú àwọn tí wọ́n fi ránṣẹ́, kò sí kó má joyè náà. Ṣùgbọ́n ká má purọ́, ọ̀pọ̀ àwọn ọmọ Ìjẹ̀bú nínú wọn ò dùn sí pé kí Wàsíù di Àwùjalẹ̀, bóyá nítorí iṣẹ́ tó ń ṣe ni o, àbí nítorí àwọn ìwà kan tí ò dáa tí ọkùnrin náà ti hù sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń sọ pé ṣé bíi ti Wàsíù làwa ń sọ ni, oyè Àwùjalẹ̀ kì í ṣe títà o, Ìjẹ̀bú kì í ṣèkó o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé Wàsíù ti joyè máyégún, ó jọ lórí ọmọ ọba, ó jọ̀túnba Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n láṣejù ní tàwùjalẹ̀ tó fẹ́ẹ́ jẹ. Kò tí ì sẹ́ni tó mọ̀ bóyá Wàsíù yóò gbégbèsè tàbí péjọ tako kíkọ̀ tí àwọn ìdílé Fùsẹ̀ǹgbùwà kọ́ yìí.